Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ikọ̀ òrìṣà yóò bá wa ṣe. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ikọ̀ òrìṣà yóò bá wa ṣe. Orí fún wa láàmú o, ìrókò má yà wá lágbà o. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ikọ̀ òrìṣà yóò bá wa ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí oyún inú, mo kí àṣẹ ìdí. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín, gbogbo màjèsí inú eléyìí mo kí yín. Mo kí ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun àtọmọ Yorùbá tí ń bẹ nígbèrí ọ̀sà. Gbogbo ẹ̀yin èèyàn mi nílùú Faransé mo kí o. Á dára fún wa, kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́. A ní fòṣì lògbà, a ní bọ́rọ̀ wa dóríta kò yé mi mọ́. A ní wà bákan náà bí omi adágún. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìyálọ́jà, bàbá lọ́jà, ẹ yé pariwo mọ́. Ẹ jẹ́ àpọ̀kàn wa pọ̀ kásọ̀kan wa lọ́kàn, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Ká jọ kọ́gbọ́n níbi dúkìá tẹ́lẹ́dùá fún wa yìí tó ní a máa fi ṣàgbéjì ara. Eléyìí jẹ́ rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ part 2. Mo ti sọ̀rọ̀ fún wa nípa rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ níbi part 1 tí mo sọ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ tó wúlò fún. À á pè é ní rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀, à á sì pè é ní orudu ọ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n fídíò tó kọ́kọ́ jáde, àwọn èèyàn wọ́n ń gé káàkiri. Gbogbo bí mo ti dákọ̀ mi wọ́n yọ ọ́ kúò, gbogbo ohun tá a fi bẹ̀rẹ̀ wọ́n yọ ọ́ kúò. Wọ́n wá fi ikọ̀ ara wọn sí, kódà wọ́n fi nọ́mbà wọn sí. Tó a kì í bá a mọ́ o, ìwọ tó o bá gbọ́ fídíò alákọ̀ọ́kọ́, ntọ́ o bá gbọ́ ńbẹ̀ tí ò yé ọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti gbọ́ nínú YouTube mi tàbí ní WhatsApp group mi, wọ́n béèrè ìbéèrè. Ṣùgbọ́n èyí tí ò yé yín ńbẹ̀, àkọ́kọ́ wọ́n béèrè tí ò yé wọn ni nípa ewé panle. Ọ̀pọ̀lọpọ̀ láwọn ọmọ ewé tí jẹ́ ewé panle. Wọ́n sì tí ọ̀bá sí tẹléwé panle, ọ̀nà míì wà tá a tún lè lo rọ̀rọ̀ gẹ̀dẹ̀gbà. Mo ní àá àti ṣe. Ọ̀nà pọ̀. Àníkàmú part 1, part 2 wá fún yín. Kódà àbá débi part 3 dé part 4 fún wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ tà kọ́kọ́, ẹ súnmọ́ bí. Ẹ̀yin tẹ́ ẹ tí ì gbọ́ tà kọ́kọ́, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ mi, wọ́n sẹ́ndì sí yín. Tẹ́ ẹ bá gbọ́ ohùn tà kọ́kọ́, torí àwọn oníjìbìtì wọ́n ti gé orúkọ mi kúrò ńbẹ̀, ẹ máa gbọ́ ohùn mi níbi tà kọ́kọ́, ohùn mi náà ló wà níbi ẹlẹ́ẹ̀kejì. Tẹ́ ẹ bá bi àwọn oníjìbìtì tó gé, ẹ rí i pé ohùn wọn ò jọra wọn. Ohùn tèmi tẹ́ ẹ gbọ́ níbi tà kọ́kọ́, ohùn mi náà ní bẹ níbi ẹlẹ́ẹ̀kejì o. Yóò yẹ wá kò ní yẹ ẹ lẹ̀. Mistake tá a ṣe níbi tà kọ́kọ́ ni pé àwọn orin àjídùn tá a máa lò fún wa, a lò láàrin láàrin, òun ló jẹ́ wọn ó rí fídíò náà gbé. Mo kàn ń bá ọ̀rọ̀ lọ ní rẹpẹtẹ, bó ṣe wúlò fún oyún inú, bó ṣe wúlò fún ẹni tí ń wọ́mọ, bó ṣe wúlò fọkùnrin, bó ṣe wúlò fóbìnrin, mo sọ̀rọ̀ nípa rẹ̀. A wà á tẹ̀síwájú lónìí lára àwọn nǹkan tí rọ̀rọ̀ gẹ̀dẹ̀ ti ń ṣiṣẹ́ fún. Tí ẹ bá wà nídùú ẹ jókòó, ẹ bá ń pariwo lọ́wọ́, ẹgbẹ́nu dákẹ́. Á dára fún wa o, òjò kì í rọ̀ kọ́tà sí ilẹ̀ o, olóore wo ní tà sí wa, ẹ máa bá mi ká lọ.
Orí fún wa lọ́mọ o, ìrókò má yà wá lágbọ̀n o. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ikọ̀ òrìṣà yóò bá wa ṣe. Orí fún wa lọ́mọ o, ìrókò má yà wá lágbọ̀n o. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ikọ̀ òrìṣà yóò bá wa ṣe. Orí
Níbi ìtàkọ́kọ́ yìí pé ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kọ́ yàgàn, ọmọ títí nílé aládìí. Kò sí ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ tó yàgàn rí. Ọlọ́run ọba dá ọ̀gẹ̀dẹ̀ ní èso tó jẹ́ pé àbímọlémọ ni bí èpo ẹ̀dá. Ẹ̀rí nǹkan báyìí. Kò ní í dáa kí èèyàn wọlé ọkọ látọjọ́ tó ti pẹ́, káwọn tí wọ́n jọ ṣèwé kọ́mọ tí wọ́n máa relé ìwé, tí wọ́n sì joyè ìyá patí after party kọ́ máa ròde, tí wọ́n bá máa ràǹkárá kó mu, wọ́n bá ní gbá bàtà kó mu. Ṣùgbọ́n jẹ́ ọmọ kálukú bá ń gbé káàdì àṣeyọrí sùkúù rẹ̀ wá, ṣé àǹkárá ni wọ́n fẹ́ máa kó jáde? Ọlọ́run fún wa lọ́mọ tí gbẹ̀yìn tẹ́yìn ṣe. Ọlọ́run fún wa ní olú ọmọ, Ọlọ́run faradẹ̀ wá. Ọ̀gẹ̀dẹ̀ jẹ́ igi kan tí Elédùà tó kó ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì sí lára. Ó wúlò fún àlàáfíà àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Bó ti ń dènà ẹ̀mí òkùnkùn, bẹ́ẹ̀ ni ń gbani lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, bẹ́ẹ̀ ni ń gbani kalẹ̀ lọ́wọ́ àrùn. Láwọn àrùn tí agbára rẹ̀ ká, Elédùà ó yọ̀ǹda rẹ̀ fún wa torí pé dúkìá Ọlọ́run ni, ó sì yọ̀ǹda rẹ̀ fún wa ká máa lò ó sí ọ̀nà tọ́tọ́. Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀, igi ọ̀gẹ̀dẹ̀ àti orúgbó ọ̀gẹ̀dẹ̀, wọ́n fẹ́ fún aláǹfààní rẹ̀ lónìí. Ó wá nǹkan fìdílé sẹ̀.
Orí fún wa lọ́mọ o, ìrókò má yà wá dàgbà o. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ìmọ̀ òrìṣà yóò bá wa ṣe. Orí fún wa lọ́mọ o, ìrókò má yà wá.
Ẹ kú kalẹ̀. Oríire ọmọbìnrin ni kó ṣe ìyàwó, kó gbẹ̀yẹ níjọ́ ẹ̀yẹ, kó relé ọkọ. Bí tí ń bíbejì kọ́ máa bíbẹ́ta, ó sì jẹ́ ọ̀kan náà lélédùá bá fún un, kó rí òun pè ránṣẹ́. Oríyìn ló jẹ́ fún ìyàwó, oríyìn ló jẹ́ fún ìyá ìyàwó, oríyìn ló sì jẹ́ fún ìyá ọkọ. Torí pé ayé ó béèrè lọ́wọ́ wọn pé lágbájá ṣó ti bímọ? Ó ti bímọ. Wọn ní Olúwa ò ṣe é. Ṣẹ́mo Olúwa ò ṣe tí wọ́n wí yìí, wọ́n dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò pé kó pa wá lẹ́kùn pé à ń gbé yajúlé alágbòká. Ẹ gbádùn mi. Gbogbo ẹni tó wà nípò pé ń wojú Olúwa, Ọlọ́run yóò wọlá àlùbáríkà tí ń bẹ lára ọ̀gẹ̀dẹ̀ yìí pé Ọlọ́run kì í fara ní. O lè gé igi ọ̀gẹ̀dẹ̀ ńjọ́ kan má bomi lára rẹ̀, dídẹ̀ dídẹ̀ lára máa dẹ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ kan sì gbódò ọ̀yà gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọgbẹ́dẹ̀ Yorùbá ni o, ògbédè Yorùbá ni o, Ọlọ́run yóò dùn yín nínú. Yóò fi ọmọ ọ̀dùn dùn yín nínú, kò ní fún yín lọ́mọ sáá, kò ní fún yín lọ́mọ tẹ́ ẹ̀ máa bọ́gi bọ̀pẹ̀ fún kò tó wáyé. Ọlọ́run yóò fún yín ní oyún ìrọ̀rùn, ẹ sì bímọ ìrọ̀rùn. Á dára fún gbogbo wa. Gbogbo ẹ̀yin obìnrin àtẹ̀yin ọkùnrin táyé ti rò pin pé àwọn lérè òrí wọn ò lè gbọ́mọjó. Oògùn ọmọ ò sí o, oògùn àrùn ló wà o. Gbogbo ọ̀wọ́ tí fídíò yìí bá dọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bí mo ti sọ ń bi part 1 pé ẹ máa ṣíà rẹ̀ kọ́ kálékáko. Sọrí torí títì ẹ kọ́, torí àǹfààní ẹni tó ṣí àdọ́dọ̀ rẹ̀ tí ó lò ó, tínú rẹ̀ ó dùn tí ó sẹnu kẹ́mú. Ẹ lọ wọrí YouTube mi, ẹ bá oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi àwọn nǹkan ìdènà àrùn ẹ bá ń bẹ̀. Ǹjẹ́ gbọ́ báyìí? Ẹ bá a níbẹ̀. Ìṣòro tó mú ẹlòmíì kò ju bíntí báyìí lọ, fúnra ẹlòmíì ló tún á jura rẹ̀ sínú ìṣòro. Mo rò ẹ gbọ́ Yorùbá mi. Ìṣòro tó mú ẹlòmíì kò ju bíntí báyìí lọ, ṣùgbọ́n fúnra ẹlòmíì ló tún á jura rẹ̀ sínú ìṣòro. Àṣọ́ọ̀ṣì wa wọn là gbọ́dọ̀ lo oògùn, ó sì ń jẹ ewédú. Àṣọ́ọ̀ṣì wa wọn là gbọ́dọ̀ lo oògùn, ó sì ń jàmàlà. Ṣọ́ọ̀ṣì wa wọn là gbọ́dọ̀ lo oògùn, ó sì ń jẹ kùkúmbà. Ọmọ pé ewédú lára iṣẹ́ ńlá ní í ṣe. Egbòdì igi lẹ́yìn yan ní gàrí tá à ń pè ní gàrí, gbégbòdì ẹ̀gẹ́ ni.
Òun là ń padà. Babaláwo náà ló fún wa ńlá àkáyè bá ṣe máa ṣe gàárì. Babaláwo náà ló fún wa ńlá àkáyè bá ṣe máa ṣe láfún. Ó tún fún àwọn èèyàn nílà àkáyè, wọ́n mọ̀ pé àtún fi gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ jẹ. Kódà àwọn èèyàn wa ní Èkìtì wọ ilẹ̀ ẹsẹ̀ omi lọ́hùn-ún tá à ń pè ní Ìlàjẹ, wọn a tún máa fi ṣe púpúrú. Ọ̀jẹ̀ púpúrú rí, ọ̀fẹ́lẹ́ bí. Bọ́ bá ń jẹ̀ kẹ́tọ́ tó máa sọ pé ẹ bá mú díẹ̀ sí i ni, bẹ́ẹ̀ ni làákàyè ló débẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń bá bọ̀, orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Torí àwọn olè tí wọ́n ń jí fídíò wa gé ká lè máa ṣàlàyé ara wa. Part one mo ti sọ̀rọ̀ tó pọ̀ mẹ́ẹ̀, part two lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá gbọ́, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ mi, màá sẹ́ndì part one sí yín, ẹ kẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà mo sọ̀rọ̀ lórí àlùbọ́sà, wọ́n géhùn náà. Wọ́n kọ nọ́mbà wọn sí ayẹ̀bá àmọ́ bẹ́ẹ̀ bá rí wọn, 419 ni wọ́n o, 419 ni wọ́n o, èmi tí mo ṣe é rèé o. Àlàyé tí ó bá yé yín, èyí tí wọ́n fi ṣàlàyé fún yín nígbà tí ẹ̀sà àwọn ni wọ́n sọ̀rọ̀ rẹ̀ wọ́nranwọ̀nran ni wọ́n máa wí. Àlàyé tó kún rèé o. Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí níbi ìtàkọ́kọ́ tí mo kọ́ sọ pé mo sọ ewé kan fún jẹ́ ewé páńlé mi ọ̀dà ewé náà kò páńlé ní jẹ́. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀bá mọ ewé páńlé, omi ètò tún lè ṣe tọ́jẹ́ ti rọ̀rọ̀ gẹ̀dẹ̀ àtọ̀nà tí rọ̀rọ̀ gẹ̀dẹ̀ tó wúlò fún òun ní tún ṣàlàyé fún yín yìí o. Ẹran etí yín ṣẹ́ kọ́ wá jókòó tì mí kọ́ kẹ́kọ̀ọ́. Ẹ rí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀, ọ̀nà tó tún gbà wúlò rèé fún ọkùnrin àtobìnrin tí ń wojú Elédùà fún ọmọ bíbí gẹ́gẹ́ mo ti sọ mi tà kọ́kọ́. Ṣe rí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ tí èèyàn bá mu, ṣe rí orúdú ẹnu rẹ̀ yìí, ẹ wo àwòrán yìí, ẹ wo àwòrán yìí. Èso tó ṣe gbòǹgbò yìí, òun là ń pè ní rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀, òun náà ní jẹ́ orúdú ọ̀gẹ̀dẹ̀. Ẹ gé wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ lè wá orúdú yìí kó pé mẹ́rin, ó sì lè pé márùn-ún. Ẹ gé sínú ke 5 litre. Ẹ ti gé sí. Ẹ ti gé sí. Ó yẹ wá bomi sí. Ẹ bu omi sí. Ẹ bá ti bu omi sí, báwo lẹ ṣe máa wá ṣe? Báwo lẹ ṣe máa ṣe? Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Torí mo tá a fi ń dákọ ara wa, torí àwọn olè tí wọ́n ń gé fídíò wa kí wọ́n lè má rí gé mọ́, torí ẹ̀ la fi ń dárúkọ wa ní gbogbo ìgbà. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe, tẹ́ bá ti rọmi sí tán, ń ṣàlàyé ẹ̀ fún yín, ẹ máa bá mi ká lọ.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ ayé. Ọ̀sẹ̀ dúró.
Mo ní tí ẹ bá mú òrùdú ọ̀gẹ̀dẹ̀ yìí, nígbà tẹ́ ẹ ti gé wẹ́wẹ́, tẹ́ ẹ ti gbé sínú ke 5 litre, àwọn èèyàn wa lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ wọn a máa pè é ní 5 litre. Ẹ wàá bu omi tútù sí, ẹ gbé sínú fìríìjì. Ìgbà tí ẹ bá ti gbé sínú fìríìjì, ẹni tó jẹ́ aláboyún kó máa mú, kó máa mú.
Sórí ìwọ obìnrin tínú rẹ̀ bá máa gbóná náà, bóyá o ti ní miscarriage rí tàbí oyún sábà máa bàjẹ́ lára rẹ̀, máa mú, máa mú. Ṣùgbọ́n tó bá ti fẹ́ mú kó bóyin sí, yóò joyin síbí kan bù ú sí kó rò ó pọ̀. Rí kó ti rẹ dáadáa kó máa mú. Ní agbára Ọlọ́run yóò dẹ̀rọ̀, inú rẹ̀ ò ní gbóná mọ́. Ó de ní o. A máa kì í bọ́ra wọn ni. Tí fídíò yìí bá ti dọ́dọ̀ yín, ẹ má dáa dúró gẹ́gẹ́ bí ìtà kọ́kọ́, ẹ máa ṣíà rẹ̀. Ṣùgbọ́n ibi kíbi tẹ́ ẹ bá ti rí part one, ẹ jẹ́ ó máa yé ẹni tó post rẹ̀ pé olè ni. Èmi tí mo ṣe tàkọ́kọ́ rè, wọ́n gé ni o, wọ́n gé orúkọ mi kúrò. Ṣùgbọ́n gbogbo eléyìí tá a bá tó ń sọ bí pàtàkì pàtàkì, a máa fi kọ́ wa sí, kò ní yí sì fún wa láti rí gé mọ́. Ẹ rí báwo ló ṣe gbà wúlò fún ọkùnrin ṣẹ̀kan sùn lọ. Ìwọ tó jẹ́ pé tọ́ bá dẹdùdẹdù, tọ́ bá débi tọ́ kanja àti désàlẹ̀ odò kọ mẹ́ja yọ wá dì nira. Òwe ni mo fi pa o, ìwọ ọkùnrin tó dángájíá. Mo sọ̀rọ̀ nípa àwọn àrùn kan pé Yorùbá máa pè é ní ìdákọ́lẹ̀ tàbí aróbòkú. Ẹ ṣeun. Olóyìnbó a máa pè é ní weak erection. Weak erection. Ìgbà tí ọdẹnu ọ̀nà ilé onílé, èyí tó fi kọ́kọ́rọ́ sílẹ̀kùn tó wọlé, lọ́bàdà gbogbo tẹnu rẹ̀ lẹ̀. Èyí yìí àwọn obìnrin ò fẹ́ràn rẹ̀. Tẹ́ bá rí obìnrin tí bá ń kí ọkọ rẹ̀ mẹ́sàn-án mẹ́wàá, ọkọ rẹ̀ yanjú ẹ̀ dáadáa ni o. Ẹ̀yin náà fẹ́ mọ̀ tó mọ̀ yín yanjú. Ó ń sí kọ́kọ́rọ́ kíní rẹ̀ dáadáa ní jẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀yin tẹ́ ń dákọ̀ yìí pé ewé panle ẹ̀ mọ́, eléyìí ọ̀rọ̀ yín lọ́rùn. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Tí ẹ bá mọ bí tẹ́ ẹ ti rí, ẹ̀yin tẹ́ wà ní Kútọ́nù, ẹ lọ Àjàrà. Ẹ̀yin tẹ́ wà l'Abẹ́òkúta, ẹ lọ Tòkú tàbí Ìbẹ̀rẹ̀kòdó. Bákan náà, ẹ̀yin tẹ́ wà nìbàdàn, ẹ lọ sí Bòdè tàbí kẹ́ ẹ lọ ọjà ọba tàbí kẹ́ ẹ lọ ọjà Ọ̀rànmíyàn, ẹ bá ń bẹ̀. Ẹ bá àwọn ewé lóníranran, ẹ bá pàdé ń bẹ̀. Báwo wá ní ṣíṣe rẹ̀? Báwo la ti ṣe é? Ẹ lọ béèrè fún egbò gbọ̀ìngbọ̀ìn. Egbò kí ni mo pè é? Egbò gbọ̀ìngbọ̀ìn. Ẹ̀gẹ́ wẹ́wẹ̀wẹ́. Egbò àtàpárí ẹtu. Ẹ̀gẹ́ wẹ́wẹ̀wẹ́. Egbò àtàpárí òbúkọ. Egbò ní jẹ́ bẹ́ẹ̀ o. Ẹlòmíràn máa sọ pé wọn ò gbọ́ orí tọ́ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ. Nípa àwọn eléwé ọmọ ẹsẹ̀ lé o. Àárín ọjà ni ọlọ́wọ́n tà fún ọ. Egbò àtàpárí ẹtu. Egbò àtàpárí òbúkọ. Egbò ìdí àpáta. Egbò ìdí àpáta. Ẹ̀gẹ́ wẹ́wẹ̀wẹ́. Àdá orúkọ egbò yìí pé o. Ẹ bá a lọ́jà o. Ẹ egbò tinú pọgbẹ́. Ẹ bá a lọ́jà. Egbò àìdán-tọ̀rọ̀. Ẹ̀gẹ́ wẹ́wẹ̀wẹ́. Ẹ tọ́ ẹ ti kó sí. Ẹ wàá wá ike 5 litre. Àwọn ará Kútọ́nù ni wọ́n pè bẹ́ẹ̀. Táwa pè ní 5 litre ní Nàìjíríà. Bẹ́ẹ̀ wá ike bọ́jẹ́ ike ọ̀dà tójú rẹ̀ fẹ̀ náà, àá ṣe tí gbogbo ará àdúgbò máa bù mu. Ẹ kì í sínú ike. Ẹ gbọ́, egbò ẹ̀ẹ̀rùn jù, egbò dí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú èso ọ̀gẹ̀dẹ̀ rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yìí. Èèpo àgánó, èèpo àgánó, Èèpo àgàn ó ẹ ti kó sí. Ń bọ̀ àkàǹkà yòókù torí àwọn tí ń jí fídíò gbé wọn bá di wa gé wọn.
Olóyè awo, ẹ má fi mí sílẹ̀ fún ìyà jẹ. Ayé ṣe mí ṣe bí wọn ò dákẹ́. Oyún dọdún kan wọn ò dákẹ́. Ọdún 2 kò bá kan náà ní. Ọdún 3 pé ó yíká, ọdún 4 kù dẹ̀dẹ̀ kó pé, síbẹ̀síbẹ̀ oyún ga sí i.
Ẹ kú kàlẹ̀. Ẹ wàá lọ wá egbò ṣàgéré. Egbò ṣàgéré yìí orúkọ méjì ní í jẹ́, òun náà ní í jẹ́ egbò ìsà. Ṣàgéré òun náà ní í jẹ́ egbò ìsà. Ẹ gé wẹ́wẹ̀wẹ́. Egbò akọgùn ẹ kò sí. Tọ́ ẹ wàá lọ ọ̀dọ̀ àwọn tí ń ta lẹ́kùlẹ́jà. Ẹ sọ fún wọn yìí pé ẹ̀yin fẹ́ ra oko èsé. Ẹ má rẹ́rìn-ín o. Oko èsé ẹlẹ́yìn ọ̀rà. Bówù yẹn lè ro dídì kan, bówù yẹn lè rà làjì. Ẹ wàá kì í bọ àárín ike yìí, yóò dúró. Ìdúró ní wà. Ẹ máa wá kó àwọn egbò yìí, ẹ máa kó sí i. Ṣé rí orúdú ọ̀gẹ̀dẹ̀ àtegbò ọ̀gẹ̀dẹ̀ yìí? Ẹ rẹ̀ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, ẹ dà sí i. Ẹ má gbàgbé pé èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyàndáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Fún àǹfààní ẹ̀yin tẹ́lẹ̀ mewé páńlé ni o. Ẹ má dára yín láàmú o, egbò eléyìí lè pọ̀ nítorí fún eléyìí tó kéré. Torí ẹ̀yin ẹsẹ̀ kan ṣe lọ ni àwọn ọmọ tí ń bẹ́ńtà ni wọ́n burú, tó àbá múra dáadáa wọ́n ṣe ọ lẹ́yìn. Ẹ̀yin náà máa mú wọn mọ́lẹ̀. Èèyàn wà rẹ̀ á kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Tọba rẹ̀ lónìí, ìwọ lọmọ ohun tó o máa mu. Àá fomi tútù rẹ, omi tútù lọ dáa jù tá a fi rẹ̀. Ǹjẹ́ gbọ́? Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tá a ti kọ́ ọgbọ́n, àwọn a máa wẹ̀. Èmi ò pé ẹ máa mọtí o. Omi là á fi rẹ̀ ẹ́ tí a bá wá rẹ̀ tán. Tọ́ ṣùgbọ́n ẹlòmíì takú yóò ní wọn lé o, àfi dandan kó wọn fọtí rẹ̀ tó wọn láìkì àgbo olómi. Iṣẹ́ kan náà ni ó ṣe. Ṣùgbọ́n fún torí ẹ̀sìn, bàbá fomi rẹ̀, òun náà lọ ọlọ. Tàbá rẹ̀ tán. Eléyìí ọkùnrin ló wà fún o, ẹ̀yin obìnrin ẹ má dán wò ó. Èèyàn máa gba sára láàárọ̀ lálẹ́. Lédùá o. Ẹ mọ̀ pé mo sọ mi tà kọ́kọ́ pé ìwọ ọkùnrin bí ó bá síyàwó rẹ̀ ńlé má lò ó. Tọ́ bá lọ má burú ìyàwó rẹ̀ tó kì í mọ́lẹ̀, yóò rojọ́ fáǹtì ẹ̀ bódé. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo ohun tá a fẹ́ lẹ́lẹ́dùn àwọn ṣe kò ní ṣe tọ̀tá wa. Tí a bá ń lo kinní yìí, yóò máa búùsì ìmúní ara. Májì àgbélé epo eléyìí jẹ́. Wọ́n á máa kó owó rọ̀gùnrọ̀gùn fún ìyàwó rẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ ológun àpò. Yóò wá dìbí pọ̀ fẹ́ kànlẹ̀kùn rẹ̀, olúwa máa ṣẹnu gọ̀mẹ̀gọ̀mẹ̀, kì í ṣe ohun tó dáa, yóò máa jẹ ọ́ gbé.
Oyún ga sí ọmọ ò wáyé. Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo Mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi lè rà mí.
Èyí jẹ́ ọ̀nà àkọ́kọ́. Nọ́mbà 2 rẹ̀ tó jẹ́ pé ìwọ tó o bá lè ṣe léyìí, ọ̀nà wo ló tún lè ṣe? Ṣe rí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yìí, èèyàn rẹ̀ wẹ́wẹ́wẹ́, á wàá sa lóòrùn, á jọ gbẹ, yọ gbẹ hanranun. Tí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yìí tó bá ti gbẹ, bóun lẹ́ẹ̀ tí wá ṣe é?
Tálàwọ̀ ayé o, èé, àtàlàwọ̀ ẹni tí í ṣe ní bí kò ṣe ilé ẹni, bí kò ṣe ẹbí ẹni.
Ṣe rí tẹ bá mú rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹ sá kó gbẹ. Egbò ìdí ọ̀gẹ̀dẹ̀, ẹ gún náà, ẹ sá yọ gbẹ. Ẹ ti sá ó ti gbẹ. Ewé àbo ẹ̀gún ẹ sá kó gbẹ. Àsùnwọ̀n òyìnbó ẹ̀gún ẹ sá kó gbẹ. Ẹ gbọ́ ohun tí mo wí, àsùnwọ̀n òyìnbó ẹ̀gún ẹ sá kó gbẹ. Ẹnì kan fẹ́ẹ̀ farajọ èyí tí mo wí ń bi part 1 ṣùgbọ́n yàtọ̀ díẹ̀. Ewé panumọ́ àbo pẹ̀lú ewé panumọ́ abàfè. Ṣẹ́rí bí ewé àbo tí mo kọ́kọ́ dákọ lákọ̀ọ́kọ́ yìí, panumọ́ rẹ̀ ní o, kìí ṣe ewé rẹ̀, ọ̀mùnú rẹ̀ tẹnu rẹ̀ ò tí ì là ní ẹ̀já o. Bẹ́ẹ̀ náà ni ewé panumọ́ abàfè. Ewé abàfè yìí làwọn ìyá wa máa fi pọ́n èkuru èkuru kéékèèké látijọ́. Tẹ́ bá ti bá àwọn ọ̀jọ̀gbọ́n, ewé abàfè ṣe ewé tó wọ́n o, ewé tó pọ̀ rẹpẹtẹ ni. Ẹ̀yin tẹ́ wàá Ṣakí, abàfè ọ̀pọ̀ ní Ṣakí gan ni o. Tí a bá wọ inú igbó fọ́ọ̀fọ́ lọ, ọ̀pọ̀ ńbẹ̀ lọ rẹpẹtẹ. Torí bá àwọn lọ Ṣakí mo rí rẹpẹtẹ ńbẹ̀. Ńbẹ̀ pẹ̀ ẹ̀dá mọ̀. Ewé abàfè pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Orúkọ ẹ̀mí ọmọ yìí tí ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ṣẹ́rí tí a bá ti wá mú bẹ́ẹ̀, èso bọ̀ọ̀ní, èso bọ̀ọ̀ní irí tọ̀rọ̀tọ̀rọ̀ bígbà tí èèyàn bá to oògùn sínú sáṣẹ́ẹ̀tì báyìí, bẹ́ẹ̀ ni bọ̀ọ̀ní rí. Bọ̀ọ̀ní, bọ̀ọ̀ní kọ́ ni mo pè o, bọ̀ọ̀ní ni o. Ẹ wàá sáwọn náà. Nígbà tí ẹ ti gun tán, ẹ sà ewé rẹ̀kùrẹ̀kù rẹ̀kùrẹ̀kù, ẹ gun, ẹ sà ewé ẹ̀kúùkù ẹ̀kúùkù, bọ́jẹ́ mọ́rọ́gbọ̀ lẹ́rí, bọ́jẹ́ ẹ̀kú gogoro lẹ́rí, kọ́ láti jẹ́ ẹ̀kú ẹ̀gún ẹ̀sà yóò máa yọ̀ báyìí. Ṣẹ́rí tí gbogbo ẹ̀ bá ti gbẹ, odò ògùn. Kí ni mo wí fún yín? Ó di kí ni mo pè é? Odò ògùn. Orúkọ ẹ̀mí ọmọ yín tí ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ àgbààgbà ń ṣaláṣejù o. Àwọn olè ní ń jí fídíò wa gbé o, torí ẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n fi ní ẹ máa jẹ́ wọ́n máa morúkọ yín. Èmi ni mo ṣe o, Lukman ọmọ Àyẹ́dàrè o, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Part 2 ní a sì ń bá a lọ part 4. Ṣẹ́rí tí gbogbo ẹ bá ti gbẹ, ẹ wàá da gbogbo ẹ̀ pọ̀. Bóòlù ẹ ti wá sí, ẹ máa tẹ̀lé mi.
Bí kò ṣe ara ẹni. Àyíká ẹni lọ̀tá ẹni, àyíká ẹni lòdì ẹni. Ayé. Gbẹ́bí kúrò lẹ́rù mi, ẹ máa jẹun gbẹ̀rù dídú.
Fún àǹfààní ẹni tí wọ́n bá fẹ́ pè bóyá fún ìtọ́jú ara àbí lórí ọ̀rọ̀ ìrìn àjò ayé rẹ̀, bóyá lórí iṣẹ́, nọ́mbà wo ni a lè fún wa láti fi kàn sí wa?
Tí ó jẹ́ nọ́mbà yàjóyàjó ẹ tẹ́yin olóyìnbó pè ní hotline. Ẹ nọ́mbà wo ni? +234, +234 80 890 38 658. Ẹgbàá kan sí, +234 80 3298 3298. Ẹ jẹ́ n fún yín nọ́mbà Kòtónú: +229 54 65 19 28. Ẹ rí, tá a bá ti wá pa á pọ̀ báyìí tán, ọkọ tí ń wojú tó jẹ́ ìyàwó rẹ̀ ò tètè rọ́mọ bí, ẹni kọ́ máa lò ó. Ẹ̀kọ́ là á fi mu, ògì gbígbóná òun là á fi mu. Ìyàwó tó yún òdó sí lára, ẹni kọ́ máa mú. Ní agbára Ọlọ́run, wọn á dúpẹ́ fún Elédùmarè. Tàbí ọkùnrin tó ní low sperm count, àtọ̀dí rẹ̀ ń yọ̀ ni, àbọ̀lá ni, àbí kò kún tó, ẹ máa lò ó. Ẹ bá àánú Ọlọ́run pàdé. Dúkìá Ọlọ́run lélẹ́yìí, ọ̀pọ̀ ò ṣètùtù, ọ̀pọ̀fọ̀ bẹ́ẹ̀ ló mú ò pé omewúrẹ́ wá, ẹnìkan ìyá kan ní ọ̀pàdé òun bì kan. Dúkìá Ọlọ́run tó ní ká máa ṣoore fúnra wa lélẹ́yìí o. Ìwọ́tọ̀ ọba wá yé létí ìkún, a ní ìṣòro ọ̀mẹ́lòmíì, ẹlòmíì lọ sọ̀rọ̀ ẹ̀ sínú ìṣòro. Tí wọ́n bá sọ pé àgbọ̀mọ̀ yìí ní ìlú ṣáná Áfíríkà, àwọn òyìnbó kan táwọn tó jẹ́ èbó gan ọmọ àfọ̀ ní ọmọ akókì. Èmi ọmọ yín ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ lọ́ọ́ dán o, a kì í bá àmọ́ ẹ bá rí fídíò yìí. Má dé mọ́lé mọ́, fọlọ́run bẹ̀ ọ́. Ọlọ́run ò ní í dé ire rẹ mọ́lé, kò tún ní í dé ire rẹ, kò ní í dé mọ́lẹ̀ fún ọ̀tá. Ẹ ṣíà rẹ̀ fún gbogbo àwọn èèyàn. Ire rẹ ó tu ọ lọ́wọ́ ni, torí pé ire ẹlòmíì bí bá ń bọ̀, tó bá wà lọ́wọ́ ẹni tó súnmọ́ tòsí èèyàn, ó lè dè é mọ́lẹ̀. Ṣùgbọ́n bẹ́lẹ́lúwà bá gbèjà rẹ̀ jà, tó mú ire rẹ tó ṣí kúrò níbi ayé dè mọ́ tó wọ́n fi lé ọ lọ́wọ́, inú tiẹ̀ náà dùn. Bẹ́ẹ̀ ni kéèyàn oní fídíò yìí lọ́wọ́, kó fi sórí fóònù kan, má ṣe àrẹ̀. Bí wọn náà bá fẹ́ kó èrè rẹ̀ ọmọ àtẹ ọ lọ́wọ́, má dé ire tí ń bẹ lọ́wọ́ rẹ̀, má dè é mọ́lẹ̀. Ìwọ náà tún tọwọ́ rẹ̀ fáwọn èèyàn, ó dúpẹ́. Ìgbà tí wọ́n ní ojogún bàbá rẹ̀, oníwọ̀ nìkan lọ́ọ́ dáa jẹ, tó sì ń jẹ́ lóòótọ́, o ò fi o ò mú tọrẹ ń bẹ, ìwọ náà ní rógún bàbá ẹlòmíì jẹ́ o. Àdó ẹnu yín làwa níjì. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin tẹ́ ti gbọ́ part one, a kì í bá a mọ́ o, àwọn tí wọ́n ń jí fídíò mi gé o. Ohun tẹ́ gbọ́n bíi tàkọ́kọ́, ohun náà lẹ́ gbọ́n bíi part two yìí o. Fún ẹni tí ń ní àmúgbọ́, fún ẹni tí ń lá àlákàlà, fún ẹni tí tó jẹ́ pé nǹkan máa le koko mọ́, torí ẹlòmíín bẹ tó jẹ́ pé ìdílé wọn, wọn kì í láṣeyọrí. Àwọn ìdílé mi wọn èjì wọn rọ́mọ bí rọ̀rọ̀ gẹ̀dẹ̀. Báwo ní ṣe ń ṣiṣẹ́ àrìn yìí? Ẹ máa bá mi pàdé ní part three. Ẹ bá mi pàdé ní part three, á ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Tí ẹ bá rẹ́ nìkan tó bá gbé fídíò wa, ẹ takò, kẹ́ gbé ṣépè pé ẹni ẹlẹ́ni ó jèrè òun náà, torí pé gbogbo ohun tá a ṣe, wọ́n yọ ọkọ̀ wa kó mẹ́, wọ́n sì yọ nọ́mbà kó. Torí èmi ń béèrè ńgbà pé nọ́mbà yẹn ó ń tọ̀ wọ́n, ó pèrè ẹ̀ ní agbẹ́sìgá. A máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ńgbà wọ́n béèrè ewé panlé lọ́wọ́ rẹ̀, kí ló dé tí òjò ọ̀dá wọn lóhùn? Ó lóhùn ń gbé gàdò. Ẹ rí nǹkan bẹ́ẹ̀, ṣe ẹ ráwọn olè báyìí? A ní nǹkan tí a ṣàlàyé lórí ẹ̀ tí wọ́n bá bí ọ́n béèrè lórí ẹ̀, bó ló ṣe dáhùn rẹ̀? Ó lè dáhùn rẹ̀. Adémọlá máa túmọ̀ ìgbà tí ẹ̀ ṣẹṣẹ́ bàbá rẹ̀ tó o sì ní lọ́wọ́. Tí wọn náà bá tiẹ̀ ní lọ́wọ́, ìwọ gan sọ ọ́ jáde, má gbé ohùn olóhùn fi pawó sápò ara rẹ̀. Ẹ rí ẹni ẹlẹ́ni Kò ní gbà ṣe wá ṣe o. Á dára fún wa o. Ilẹ̀ ò ní yọ̀ wá o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ní ọkọ, olè ayọ̀ yọ sọnù yín. Àlẹ́ mi sọ wípé ìdààmú yẹn ó tó gẹ́, ó tó gẹ́. Ẹlòmíì ní gàárì ńlé, òròjú àti tẹ̀bà ní ń dà á láàmú. Owó ni mo fi pa o. Àwọn ewé yìí tọ́ ẹ bá wọ mọ́tò, ẹ bá bá kú sẹ́tẹ̀ bí àwọn ọjọ́, ewé wo ní ń jẹ́wé àbò wọn á ní ní, ewé wo ní ń jẹ́wé àbàfẹ́ òun ní, ewé wo ní ń jẹ́wé rọ̀rọ̀ rọ̀rọ̀ gẹ̀dẹ̀ òun ní. Ẹ sì ṣáájọ lọ́ba tán lẹ́ẹ̀bà ṣe lẹ́yìn kùlé lẹ́yìn lẹ́ẹ̀bà máa lò láyọ̀ máa fọ pé àà síta kíní kọ́ yìí ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀gẹ̀dẹ̀ tẹ́yìn ń wò yẹn aba aláyé ni. Ọlọ́run sì yọ̀ǹda rẹ̀ fún wa pé ká máa lò. Tí ó bá ní wúlò fún wa ni Ọlọ́run ò ní jẹ́ aba aláyé. Bẹ́ẹ̀ ni, ó wúlò fún wa ní mànà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó wúlò fún rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ àti igi ọ̀gẹ̀dẹ̀ á ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún wa. Á ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún wa. Ẹlòmíì rí ọ̀gẹ̀dẹ̀ ní o, wọn ò mọrú igi tó jẹ́ o. À àgbàlagbà igi ni. Bẹ́ẹ̀ ṣe ń wo igi ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ń wò yẹn, àgbà gbogbo nǹkan ló pé lára rẹ̀. Kábíyèsí Ọlọ́run ọba. Gbogbo nǹkan ló pé lára rẹ̀, lára igi ọ̀gẹ̀dẹ̀. Ń wo àrùn, ń sin àlùjọ̀nú igi ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ń wò yẹn. Tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sẹ́tà ń filẹ̀ lórí afẹ́fẹ́, à ń sọ mẹ̀sọ́mẹ̀sọ́ ní. Gbogbo ohun tó jẹ mọ́ bí àfọ̀ṣẹ àbí kìíní kan rán, ẹ má béèrè ẹ lọ́wọ́ èmi o. Ẹ̀yin tẹ́ ẹ máa pè mí rán, ẹ má béèrè ẹ, ìní dán lóhùn o. Èmi ẹ ṣe é o. Wọ́n tó fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ ṣe, ìwọ náà máa ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run ọba rẹ. Tó bá ti ń sòtítọ́, Ọlọ́run á máa gbóhùn tiẹ̀ náà, ó ní ìdí àfọ̀ṣẹ mọ́. Tí wọ́n bá ti ń sòtítọ́ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run á máa sòtítọ́ pẹ̀lú, yóò máa lànà ẹni rẹ bí tiẹ̀ náà yóò máa gbé kọ́ ọ. Wọ́n tó bá ti máa ṣì yàn lọ́nà, ẹni tó sì wọ́n náà lọ́nà, Ọlọ́run á máa gbé kọ́ ọ náà ni. Àní sì yẹ, àní sì sọ o, àní tẹnugbó bí ọwọ́ o. Gbogbo oore tí ń sọ̀kalẹ̀ tó jẹ́ ire dáadáa, Ọlọ́run kò lè wà lọ́wọ́ o. Má jìyà gbé ni o sọ̀rọ̀ wa o. Má jìyà gbé ni o sọ̀rọ̀ wa. Tọ́rẹ́ lómi ń jẹ́ o ti délé ayé, ó jẹ́ ìyàwó sàárè ni. Àwọn ọmọ rẹ̀ gan tó kò mọ́. Ọlọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀. Tọ́, níbo ni mò ń gbé? Ìlú Ìkòròdú ni. Ọmọ ìlú wo ni mí? Ọmọ Ìṣẹ́yìn ni. Mò ń gbé ìlú Ìkòròdú, mo sì ń gbé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Níbo wá ni mò ń gbé ní Ìkòròdú? Fún ọ̀pọ̀lọpọ̀ tí máa ń béèrè àdírẹ́sì mi. Mo sá ti lọ wọ mọ́tò tí ń lọ sí Ìkòròdú, kọ bọ́lẹ̀ ní Ìkòròdú Garage. Ibi yòówù tí lè máa bọ̀, mọ́tò bá ti já ọ ní Ìkòròdú Garage, àbí wọ́n já ọ ní Bẹ́ńsìn, ọ̀nà méjèèjì yìí, ìwọ wọ mọ́tò tí ń lọ Báyékù, òní Báyékù ni wọ́n sá lọ. Tẹnu mọ́ Báyékù, Báyékù, mo máa sọ fún ọ pé mọ́tò Báyékù lọ́wọ́. Àbá ti wọ mọ́tò Báyékù, máa sọ fún dírẹ́fà pé ẹ dákun o, Emily bus stop ni mo ti fẹ́ bọ́lẹ̀. Emily bus stop ni mo ti fẹ́ bọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé epo Dikram. O ti bọ́lẹ̀ ńbẹ̀. Ọ̀ya béèrè Emily Street tàbí kó o pè ní Emily Avenue nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ bá ní, nọ́mbà Bẹ̀nẹ̀ mi ń ó fi lẹ̀. Nọ́mbà Bẹ̀nẹ̀ mi ń ó fi lẹ̀. Torí ibi tí mò ń gbé ń Bẹ̀nẹ̀, mo ti fẹ́ kú ń bẹ̀. Tó máa lọ fún yín ládírẹ́sì ibẹ̀ yẹn. Tí a bá jẹ́ kó bẹ̀rẹ̀ máa lọ. Dé gàkàn ni mò ń gbé ní Kútọ́nù tẹ́lẹ̀. Ṣùgbọ́n a ti ń wáyè síbòmí tọ̀. Ṣùgbọ́n nọ́mbà tẹ́ bá ti pè é, tí n bá wà níbẹ̀ náà sọ pé tó ibi báyìí ni kí ẹ ti wá bá wa. Ọyẹ amúgègé yín tẹ́ fi kọ́. Ẹ́ a kì í bá àmọ́ ẹ má gbọ́ fídíò yìí lásán. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín o. Ọlọ́run ò ní pa yín lẹ́kún o. Bí bá ti ń dí ọwọ́ rẹ, ìwọ náà máa ha fún gbogbo èèyàn. Ẹ bá mi pàdé ní YouTube, ẹ bá mi pàdé ní orí Facebook. Péjì wa wà ńbẹ̀, bẹ́ẹ̀ náà ní WhatsApp group wa. Ǹjẹ́ gbọ́ báyìí? A kì í bá àmọ́ ẹ lè fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ara yín, lọ́yà ń pa àkọsẹ̀jáyé, àbí lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, àbí lórí ọkọ àtìyàwó, àbí ìtọ́jú ara lórí àrùn ọlọ́jọ́ pípẹ́. Ẹ kàn sí wa. Tó bá jẹ́ ohun tá a mọ̀ ń pa rẹ̀ lọ́wọ́ kan lá ṣàlàyé fún wa. Bákan náà, gbogbo àwọn oríṣiríṣi nǹkan tá a ti fi sílẹ̀, ẹni tí ó bá láǹfààní àti ṣe, ẹ bá kàn sí wa, á ràn yín lọ́wọ́ lórí ẹ̀, á dára fún ọ. Tó ọyẹ mú gègé +234 80 3298 3298, +234 80 3298 3298, +234 81 33 155 111, +234 81 33 155 111, +234 80 890 38658. Ó yá, gba nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54 65 1928, +229 54 65 1928. Ẹ̀yẹ gbà kejì: +229 54 65 1929, +229 54 65 1929. Á dára fún wa o, ayé wa o, kò ní yẹ ẹlẹ́mọ̀ gbogbo wa lọ́wọ́ o. Bí fídíò yìí bá ti dọ́dọ̀ rẹ̀, má dé mọ́lé o. Ọlọ́run ò ní jèrè ọtí náà mọ́lẹ̀ o, yóò fi rí ẹ lé ọ lọ́wọ́ o. Ẹ fi rẹ àwọn èèyàn lẹ́kún, ẹ sì ṣọ́ra o, torí àwọn tí ń gé fídíò wa o. Part 2 lélẹ́yìí o, ẹ máa gbọ́ part 3 lẹ́kùnrẹ́rẹ́. A kì í bá a mọ́ o. Ẹ̀yin tẹ́ bá bá fídíò rọ̀rọ̀ gẹ̀gẹ́ alákọ̀ọ́kọ́ pa, ẹ gbọ́ ohun tó wà mẹ́ẹ̀, ẹ sì gbọ́ ohun, ẹ tó mọ̀ pé àwọn tó jí gé olè ni wọ́n, kẹ́ bú wọn, àbá gbé wọn sí pé ire o, ire o, ire kàbìtì.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ ayé. Ọjọ́ àdúrà, ọjọ́ ìyàwó. Ẹ má fi mí sílẹ̀ fún yàyà. Ayé ṣe ní ṣe bí wọn ò dákẹ́. Oyún dọdún kan